Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Sọ pé bàbá, wọ́n ìránṣẹ́ tí mo dì mú yìí. Mo ò tún jẹ̀yà mọ́. Ó ti rẹ́ni bá rìn. Bá àbá rẹ́ni bá rìn. Ọ̀nà kì í tètè yá. Ó ti rẹ́ni bá rìn látòní lọ. Ó ti di ògo mú. Ó ti di ọlá mú.
Ó ti di ọlá Ó ti di ọrọ̀ Ó ti di owó Ó ti di ìgbéga.
Ó ti di ọrọ̀ mú. Ó ti di owó mú. Ó ti di ìgbéga mú. Ó ti di àṣeyọrí mú.
Ó ti di àṣeyọrí.
Ó ṣe é dá dúró. Ó ṣe é sọ mọ́lẹ̀.
Ó ṣe é
Ó ṣe é pa. Àmín. Tọ́lá àdúrà.
Jehovah
Jésù Kristi máa ń kí ẹ̀mọ́. Wọ́n ìránṣẹ́ tí wọ́n ti mú ìbàbá. Darí ẹ̀ṣẹ̀ ní rẹ̀ jí. Sọ ayé rẹ̀ di ọ̀tun. Bàbá bàbá jọ̀wọ́. Jẹ́ orí bá ti ṣe. Jẹ́ ọlọ́nà gbẹgbà. Jẹ́ orí gbámú. Jẹ́ orí ṣe. Kọ́nù rẹ̀ kó là. Kí ìyànú kó ṣe. Ogun rẹ̀ kó buyọ. Ogun rẹ̀ yóò di mímọ́. Lórílẹ̀-èdè ayé. Gbọ́dọ̀ rẹ̀ sí rere. Májẹ̀mú tuntun. Bá àwọn rẹ̀ dá. Ó ṣe dádúró. Ó ṣe pa. Ó ṣe dààmú. Ó ṣe sọmọlẹ̀. Ọ̀nà rẹ̀ là. Ogun rẹ̀ buyọ. Ìyanu àṣẹ. Wà á lọ fẹ́ ṣe. Jésù Olúwa wa. Ṣé kí ọlọ́fẹ́ ti bàbá? Oore ọ̀fẹ́ tí ọmọ. Àṣẹ tẹ̀ mímọ́. Tó gòkè bà sórí. Kó sọ yín di alágbára. Wọ́n ti sì pẹpẹ kó wò yín sàn. Kó gbà yín là. Kó dá yín lọ́lá. Kó má ṣe dá yín lóró. Ògo tuntun, ẹwà tuntun. Kó pọ̀ inú ayé yín lọ. Gbogbo ohun tẹ́ ẹ gbé lánàá tẹ́ ò tí ò ṣe gbé. Láti sísìn lọ, ẹ ó lọ mú. Ó dòun tẹ́ ó mú.
Àmín Jésù.
Ẹ fẹ́ fi heavy mind, heavy heart, ẹ fẹ́ fi gbé lánàá. Kò wá ṣe é gbé. Láti àkókò yìí lọ, o ti gba ìyọ̀ǹda lọ tó lọ mú bó ṣe tọ́. Lọ mú bó ṣe yẹ. Kó o lò fún ọ̀pọ̀ Ọlọ́run. Kó o lò fún ìgbélékè ayé rẹ. Ìdílé rẹ ló. A ti ẹ̀wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Celestial. Ó létè pupa àfẹ́. Èékán ìgbẹ́ adìyẹ a ò fẹ́. Imú lílu a ò fẹ́. Gbémú ẹ̀ sókè. Hallelujah. Jọ̀hán ìyá Isaac bá mi gbé Isaac dání. Gbé Isaac dání. Mọ́mí ẹ fi Isaac lẹ̀, ẹ jókòó dáadáa. Hallelujah. Ta ni ọmọ Ọlọ́run nínú ìjọ yìí lónìí? Hallelujah o. Mo fẹ́ mọ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ yìí ni o. Mo dẹ̀ fẹ́ mọ àwọn ọmọ tèmi. Ṣé ìjọ lè tóbi tó báyìí kí n má láwọn ọmọ tèmi? Mo dẹ̀ fẹ́ mọ àwọn ọmọ èṣù. Olú ìjọ mímọ́ gbọ́, ìní yìí ni mo máa mọ̀ o. Gbogbo àwọn tó wọlé láì foríbalẹ̀ automatically wọn kì í ṣọmọ mi, wọn ò dẹ̀ ń ṣọmọ Ọlọ́run. Ọmọ ta ló máa jẹ́? Sorry.
Ọmọ bàbá wọn.
Ọmọ Bíbélì náà ní no wonder tí bàbá wọn èṣù ni wọ́n ń ṣe. Ó ka Bíbélì dáadáa ni. Ó ní àṣẹ tí bàbá yín èṣù lẹ́ ń ṣe. Ẹ gbé mọ́tò, ẹ fojú di, ṣebí 10 la máa wọ church, wàá sùn wọ 9, by 9:30 tó bá dìde tán, wàá wo tẹlifíṣàn díẹ̀. Oh my God, wàá wo program díẹ̀. Lẹ́yìn program yẹn wàá lọ wẹ̀. Bó ṣe bí a máa drive ni, it's a stone throw. Nígbà tó bá ń padà bọ̀, kò sí ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ọba ẹ̀ ṣe tírélà wá yí ní ojú ọ̀nà. Ó dẹ̀ lo 30 minutes, ó dẹ̀ ti kúrò lé ní 9:30. Ẹ jọ, ṣé ẹnìyẹn ò tí ì mú un? Ṣé kò tí ì fail ìforíbalẹ̀? Ìforíbalẹ̀ is 50%. Ẹ̀yẹ wá wọ́n sí láì ní ọ̀nà bẹ́nu, ẹ ti ní sí 50%. Tipátipá lè wá lè fi ṣe kí ni lè fi pass. Torí 50 tó kù, ẹ̀wọ̀n bọ́mọdé ṣe ń pariwo sí, ó ti ń gba kí ni 1% lọ́wọ́ màmá ẹ̀. Tí ẹ kú 49, hello.
Tó bá ṣe díẹ̀ sí ìsìn, mo kúkú mọ bọ́ yẹn, ó máa pariwo yẹn bí ìtọ́mọ sàlámì, wọ́n á tún gbé jáde sí ìta, á tún lù sí one mark, ó di 48. Ẹjọ́, 48 ní yunifásitì, kí ló jẹ́? Sọrí pass. Ká wá mú wọn láti ibi mo fẹ́ máa san. Èló ni mò ń sọ fún excellent? Mi tí sọ ti yín ni ẹ̀dẹ̀ ń wò mí. Sorry, mi ò sọ ₦50 fún excellent. I pay more than that these days. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mo ti sọ ₦50 per person who scores an excellent in the school. Ẹ mà ti ń sọ̀rọ̀ tí bàbá yín èṣù lẹ́ ń ṣe. Ẹni tó bá mo sọ lẹ́ẹ̀kan pé ìwọ ọmọ Ọlọ́run, rọra panumọ́. Yàtọ̀ sí èmi tí mo jẹ́ kí ni ọmọ Ọlọ́run original ni mo lè sọ kí fi yé yín. Listen to me. Nísìnyí, ìwọ tó ní bí tí o lè rí ìkankan gbà lọ́wọ́ olùṣọ́ ẹlẹ́rọ ara lásán làsàn, àbẹ́ ẹ̀ mọ̀ pé òwe mo pa fún yín. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀ ṣe máa kọ́ àwọn ọmọ yín, bí wọ́n ṣe máa fojú sí ẹ̀kọ́ láti kékeré. Òun ló jẹ́ kí n sọ wípé màá máa san 50 50 naira fún excellent. 10 sì ní courses wọn, ìmí 12, ìmí 11. Am I correct?
Yes, sir.
Ẹ tó bá ní excellent 10, èló ló máa gbà? ₦500 lọ́mọ yẹn máa mú lọlé. Mo wá increase ẹ̀ sí ₦100. Ẹ jọ, kí ló máa mú lọlé yẹn o? ₦1,000. Ha! Tí Deborah bá rí 1,000, Deborah dìde dúró. Tó bá bí ọmọdé bá rí ₦1,000, ẹ jọ, ṣé inú ẹ̀ ò ní dùn? Ó máa dà bẹ́ẹ̀ ni pé bàbá ẹ̀ ní millionaire láàárín àwọn classmate ẹ̀ ní school nígbà tó bá máa padà sí school in the following term. Nísìnyí, ẹ wá fẹ́ gba nǹkan lọ́wọ́ bàbá yín. Tó bá wá jẹ́ pé Obama, rather, kí ló kọ strongman tó wà mẹ́rin, Joe Biden, Donald Trump ló sọ pé òun da scholarship síta fún gbogbo àwọn ọmọ Celestial. Everybody tó bá ti dé ẹnu church, kókò mú tiẹ̀ by 10 o'clock in the morning. Ẹ jọ, aago mélòó ló ti máa bẹ̀rẹ̀ sí disturb olùṣọ́ bí?
Màá sùn mọ́jú Saturday sir.
Wàá sùn mọ́jú?
Bẹ́ẹ̀ni sir.
Saturday.
Bẹ́ẹ̀ni sir.
Ẹjọ́ yìí ń kọ́ tiẹ̀, personal faith tiẹ̀ ló sọ yẹn, because ìjọba ọ̀run is a personal race. You should determine what to do and what to achieve. That is why I have to announce this for 5 minutes out of our little minute. Mo fẹ́ bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Ìwọ tó o bá fẹ́ jẹ́ ọ̀tá mi àbí ọ̀tá Ọlọ́run. Nígbà tí mo máa bọ́ sọ̀kalẹ̀ láti orí inú duplex mi lókè láàárọ̀. Hello. I saw that the church was so scanty. Nígbà máa wọnú church wọn, ṣé àwọn ọmọ sẹ̀lẹ̀ ọ̀fẹ́ ṣẹ̀sìn mọ́ ni? Àbí gbogbo wa la wọlé àtẹ̀gó? Ẹ jẹ́ ká ṣọ́ra o. Oṣù yìí, oṣù ìdùnnú ni. Kí ni mo pè é? Gbogbo ẹ̀yin tẹ́ kí n ṣe ọmọ Ọlọ́run yẹn tẹ́ wà lórí ìdúró. Ẹ ti force ara yín di ọmọ Ọlọ́run, right? Ẹ force ara yín di ọmọ Ọlọ́run. We are continue to be a child of God. Ẹ̀yin tó kù, ẹ jókòó. Lórúkọ Jésù, ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ̀yin ni màá kọ́kọ́ rí ní church.
Àmín Jésù.
Àwọn sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé òní dọ́lọ́run mòótọ́. Sọ pé ọ̀rẹ́ mi, ò ní dádọ́rùn mòótọ́. Ṣé kìí ṣe pé olùṣọ́ ń bribe ẹ ṣá? Bèèrè lọ́wọ́ ẹ̀. Ṣé kìí ṣe olùṣọ́ ń compel ẹ láti sọ Ọlọ́run ṣá? Ọmọ ẹni dandan, àánú ẹ̀ ṣe mí.
Àánú ẹ̀ ṣe mí.
Ọ̀sẹ̀ kejì sẹ́yìn ò wá sí church.
Ọ̀sẹ̀ kejì sẹ́yìn ò wá sí church.
Ọ̀sẹ̀ kẹta sẹ́yìn ò wá sí church.
Ọ̀sẹ̀ kẹta sẹ́yìn ò wá sí.
Ọlọ́run yọ ètò wá lọ́sẹ̀ yìí. Wàá rí pé tó bá jẹ́ tẹ́lẹ̀ ni olùṣọ́ ti gbé kí la pálásà ẹ̀, á ti gbé pálásà ẹ̀, á ti máa pè é tántán. Ṣùgbọ́n olùṣọ́ ti sì ẹ́ débi tójú ògbé ní ro ẹ́.
Bẹ́ẹ̀ni.
O ti dójú bọ́ kó wá máa jayé lọ lókù. Ṣùgbọ́n ṣọ́ra kó má jẹ́ níjẹkújẹ. Tó bá jayé díẹ̀, kó sin Ọlọ́run púpọ̀. Amen. Torí Ọlọ́run bá lè dá ọjọ́ dúró, ta ni yóò béèrè lọ́wọ́ rẹ o? Bí Ọlọ́run bá dá oṣù dúró, ta ni yóò béèrè lọ́wọ́ rẹ o? Ọjọ́ tó fún mi mo tẹríba o, oyè tó fún mi ní mò ń lò ó. Lè lo tèmi mọ́ tiẹ̀, mi ò lè lo tiẹ̀ mọ́ tèmi. Tó bá kàn lẹ́nìkan lògo ènìyàn, orí ènìyàn ò pé. Hello? Bóyá ògùn ẹlòmíì máa sá eré kó tó di pé orí gbámú, a sì sọ síkìrìtì ẹ̀ fún ẹ, ó wá lọ yá ògùn ẹ̀ lò. Eré àsápajúdé ló máa sá. Ògo tiẹ̀ kéré jẹ̀lẹ́kẹ́ ni wàrà máa tẹ̀ jẹ́jẹ́, wàá dẹ̀ máa achieve gbogbo nǹkan tó Ọlọ́run sí kíni tó dá sí nǹkan sọwọ́ ọ̀tún ẹ àtọwọ́ òsì ẹ. Wo ẹ like expo, ẹ ṣe wo tọwọ́ yín, ṣé kò sí lọ́wọ́ yín ni? Tó jẹ́ tèmi kankan ilẹ̀ fẹ́ wò. Má wo tèmi. Look the one that is on your hand. Ṣé ọwọ́ ẹ báyìí, kò sì ti ojú ẹ, kò wò ó. Àti kọ́ síbẹ̀, ìwọ ló get ẹ̀. Lórúkọ Jésù, láti sí yìí lọ, wàá bẹ̀rẹ̀ sí get ẹ̀. Ó ṣàmì náà, mo ní wàá bẹ̀rẹ̀ sí get ẹ̀. Ó kè jẹ́ kí ìtù ẹ fẹ́ni tó rí àmì ńlá kan ṣe, wàá bẹ̀rẹ̀ sí get ẹ̀. Alẹ́ láìkí ká máa tàn yín. Èmi kẹ́mi ìsìn pẹ̀lú àwọn tó máa tàn yàn. Bó o bá ṣàmì dáadáa, máa bú ẹ. Hallelujah o.
Hallelujah.
Mo lè má wàásù lẹ́nu yìí o. Torí mo realize pé ìyẹn ló máa ń dùn mọ́ yín jù. Ẹ kàn èyí tẹ́ gbọ́ ní January and February, ẹ lọ ṣírò lé. Olùṣọ́, thank you. Ó dilé. Ìyá ẹ tún bá ẹ lọlé. Ìyá tó yẹ kó drop sórí St. Michael Àpáta kó jó síbẹ̀, kó tún dín lọlé. Bó o bá ti wá tó o ti forí balẹ̀, tó o ti gbọ́ wàásù, o ò jẹun yó, kò já kò sájẹsẹ́kù fún ẹ. Olùjọ mímọ́ gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run yé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. Ṣé èèyàn kì í kú? Ẹ wo màmá tó dàgbà tí mo lọ sìnkú ẹ̀ yìí, 120 years. Nayam. Hello. Bàbá mi try, bàbá mi sá eré, bàbá mi gbìyànjú. Ìyá David, bàbá mi máa gbìyànjú. Nínú gbogbo ìgbìyànjú bàbá mi, 103 péré. Ìyẹn ló bẹ́ fi kọrin wípé níbi tá lágbára gbé ṣiṣẹ́ tó ṣe wàhálà, arọ tí kò lè rí, á sì máa rí ṣe. Lórúkọ Jésù, látòní lọ, wàá máa rí ṣe.
Àmín Jésù.
Bó o bá wojú mi, ò ní rí nǹkan kan gbà. Ìyẹn mo ṣe fẹ́ kọ́ máa ṣe kí ni, kó máa wo ojú alátìlẹ́yìn mi. Èyí ni Kristi Jésù, ọba fúnni má ṣèrègùn, ògbìgbà tí ń gba láìlára, ọba ṣẹ́gun ṣẹ́tẹ̀ lọ́jọ́ ìjà, ògbéni níjà lẹ́rù bọ́ níjà, ọba tó fi ṣe ogun rán, òun náà lọ́ba jà má jẹ̀bi. Kí hallelujah ńlá kan sí Ọlọ́run náà.
Hallelujah.
Lórúkọ Jésù, ò ní jẹ̀bi.
Àmín Jésù.
Èmi náà ò ní jẹ̀bi. Ẹ ṣàmímọ́lẹ́ ò ní jẹ̀bi.
Àmín.
Ó dá ẹ̀sọ́ pólùṣọ́ ò ní jẹ̀bi.
Olùṣọ́ ò ní jẹ̀bi lágbára Ọlọ́run.
A pín àwọn iṣẹ́ wa kan fún àwọn tí ó tó gbà, àwọn tó tó gbà, àwọn tí ó dẹ̀ tí ì gbà, àwọn tó ti wá gbà á. Mi ò tí ì rí àláàtì owó mi. Láyé ìgbà kan, àwọn kan máa ń ṣe yahoo. Hallelujah yẹn yahoo ni. Má gbé mi mọ́ra. Hello. Àwọn tó ti sọ yìí sí kò lè jẹ́ kó ìdókòó yìí fáwọn tó ní. Ọ̀sẹ̀ tó wọnú ẹ̀ lọ fẹ́ lọ ka owó ńlá. Bóyá lọ gba owó ńlá jàre.
Àmín Jésù.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Lórúkọ Jésù, ayọ̀ mi yóò máa pọ̀ sí.
Àmín Jésù.
Hallelujah.
Hallelujah.
Mo ní lórúkọ Jésù, ayọ̀ mi yóò máa pọ̀ sí.
Àmín Jésù.
Adùn ayé mi ò ní bàjẹ́. Adùn ayé mi ò ní tán.
Ayé mi ò ní tán.
Adùn ayé mi ò ní fò lọ.
Adùn ayé mi ò ní fò lọ.
Adùn, ṣé o ti gba ọṣẹ tiẹ̀? Ó yá, gbogbo ẹ tí o ti gbọ̀nsẹ̀ ọmọ ta. Bíraka bọ̀tí wà láàrin wákàtí ìrẹ́ tó wà rà jágọ́ jágọ́ àti Jósẹ́fù Ọlọ́run. Ayé ṣe lọ́jọ́ òní fáwa fáwa tó ṣe olùkọ́ Jehovah Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, afúnimáṣèrèkú, ọba ńlá, olùlànà, abániṣẹ́mágbẹ̀jẹ́, ògbìn ìgbà tí ń gba aláìlára, gbanigbani, ọba tí ń tọmọ rẹ̀ lẹ́yìn tí kì í padà. Ògo ni forúkọ mímọ́ yín. Dáríjì wá. Ah, ah, dáríjì wá, dáríjì wọ́n, sọ wọ́n di mímọ́. Rẹ̀ wípé ìjọ yìí ni yóò wẹ̀ ayé mọ́, bẹ̀rẹ̀ láti ara wọn, láti orí wọn. Olúwa, bẹ̀rẹ̀ sí wẹ̀ ayé mọ́. Ah, ah, Olúwa, wẹ̀ ayé mọ́, fún rere ṣèkẹ́ wọn, fi wọn láṣèkẹ́ wọn, má fi kan gbà kan lọ́wọ́ wọn. Olùjọ mímọ́, má fi kan gbà kan lọ́wọ́ wọn. Ẹ̀mí mímọ́, má fi kan gbà kan lọ́wọ́ wọn. Jọ̀rọ̀ náà gbégbá o. Iṣẹ́ yín kó gbèrú, èrò ọkàn yín kó di ńlá, ìfẹ́ inú Ọlọ́run sí yín kó wá sí ìmúṣẹ. Ayọ̀ táyé kò lè dojúkọ, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ayọ̀ tí ọ̀tá kò lè bàjẹ́, Olúwa kó gbélé yín lọ́wọ́. Gbogbo ìjọ, dìde dúró, ẹ dìde dúró. Everybody, ẹ dìde dúró. Mo expect kí ẹ̀mí àmì tí mo gbọ́ ẹ̀ kó ju ti àwọn tó wó lẹ́yìn lọ. Tí ẹ ò bá ń ṣèkà, ẹ dẹ̀ fẹ́ jókòó ládùúrà mọ́lẹ̀ mi nígbà. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún wọn, kó rí fẹ́yìn náà bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ìbùkún Olúwa kó wá ayé rí.
Àmín.
Ayọ̀ Olódùmarè kó ṣamọ̀nà yín.
Àmín.
Ẹ lọ rí bá ti ṣe. Ẹ lọ rọ́nà gbégbá. Ẹ ò rí jẹ. Ẹ ò rí mu. Ẹ ò rí ná. Ẹ ò rí lò. Ẹ ó ṣòwò, ẹ ó bóde pàdé. Gbogbo ohun tí ẹ bá gbé kalẹ̀, ayé àgbà á. Di ọrọ̀ fún yín. Á di ọlá fún yín. Á di ìbísí. Á di ìrẹsì. Ẹ ò rọ́nà lọ o. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ wá ọ̀nà láti jáde kó orílẹ̀-èdè yìí, lórúkọ Jésù, láti àkókò yìí lọ, ọ̀nà ṣí fún yín.
Àmín Jésù.
Àbáríbi tá a ti ṣá yín lọ́gbẹ́, ọ̀run dí ọgbẹ́ náà pa.
Àmín Jésù.
Àbáríbi kíbi tá ayé ti fìyà jẹ yín látòdì, ẹ bọ́ lọ́wọ́ wọn.
Àmín.
Ọ̀kẹ́rẹ́ yín gorí ìrókò lónìí, ojú ọdẹ wọn yán, ògo yín á bẹ̀rẹ̀ sí bòyọ, ìyanu á bẹ̀rẹ̀ sí fara, ọmọdé á fowó wá yín, àgbà á fowó bèrè yín, ọkùnrin obìnrin á fowó bèrè yín, òyìnbó yòdúdú á fowó bèrè yín.
Jésù.
Ẹ ó rí gbámú, ẹ ó rí lò fógo Ọlọ́run. Ògo ni forúkọ Ọlọ́run. Ẹ tẹ kọ́lé kò, ẹ bẹ̀rẹ̀ sí kọ́lé lọ.
Àmín Jésù.
Ẹ kọ́ ilé tán, ẹ tẹ́ ẹ̀sìn tí ìrà, ẹ lọ ra ilẹ̀.
Àmín.
Èmi wà bẹ́ẹ̀ tí mo ti ń bá sọ látọdún díẹ̀ wá wípé wò ó, wà lọ ra ilẹ̀, wà máa save owó yẹn, wọ́n save ẹ̀ sí account mi. Yes, àwọn kan wà ní church yìí tí mo ní kó máa save owó sínú account mi pé wọ́n fẹ́ ra ilẹ̀. Wọ́n sì save owó sínú account mi, wọ́n sì ra ilẹ̀, wọ́n dẹ̀ kọ́ láàárín oṣù 2.
Àwọn kọ̀ọ̀kan tí wọ́n dé lintel, ọkùn kí wọ́n kàn. Mo sì sọ fún wọn pé kí wọ́n steadfast in prayer and in their worship to God. Àwọn ló wà mọ bó ṣe ṣe é sí, torí wọn ti pè mí kí lọ́kàn lẹ́yìn. Ó yẹ kí n sì ti kọ̀ọ̀kan tí máa gbé bẹ̀. Ẹlòmíì ti kọ́ tiẹ̀ tán, mi ìmọ̀ kan tó sì ń ṣe tó yẹ kó ṣe kí ni kó ti move in lọ́dún yìí, wàá move in. Ó kọ̀ ó fẹ́, wàá move in. In fact, ní March yìí ni wàá move in. Ògùn ọ̀run yóò di mímọ́, ayọ̀ gbàrà yóò fara hàn. Ìwọ tó ti ralẹ̀, mo ní kó lọ ralẹ̀.
Amen.
Máa débẹ̀, máa ṣe foundation, oṣù 6 ló máa fi kọ́, ìyanu á farahàn. Oṣù méjì méjì lèmi fi kọ́ lè tèmi.
Oṣù kan náà.
Èyí tí mo ti ẹ̀kọ́ gbẹ̀yìn, bí ó bá jẹ́ ìkórè tó wà rí ẹ̀ ẹ́, oṣù 2 yẹn kò ní pé kọ́lọ́run tó parí ẹ̀ débi tó dé yẹn, tí mo sì ti ń gbénú ẹ̀, tí bàbá àti ìyá mi ti ń gbénú ẹ̀. Lórúkọ Jésù, ẹ lọ kọ́ ti yín.
Àmín Jésù.
Ẹ lọ ṣe rere.
Àmín.
Káyé máa fẹ́ yín.
Àmín.
Kọ́mọráyé máa fẹ́ yín.
Àmín o.
Kọ́ máa fowó fẹ́ yín, kọ́ máa fọ̀rọ̀ fẹ́ yín, kọ́ máa fọlá fẹ́ yín. Kì í ṣe tìṣekúṣe o. Ẹni tó máa dìde orin sí tí ò ní bèrè collateral, lọ́kùnrin àti lóbìnrin, Olúwa kó gbé dìde sí yín. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àmín.
Àṣẹ tí bàbá tọmọ tẹ̀mí mọ́ kó bà lẹ́yìn.
Mímọ́. Mímọ́. Àmín.
Kẹrí ṣe, kẹrí gbà, kẹrí lò, kẹrí ná, kó ṣẹ́kù, kó dára fún yín.
Àmín. Àmín.
Kẹrí ó fi tọ́mọ, kẹrí ó fi tọ́mọ, kẹrí ó fi tọ́jú aya, kẹrí ó fi sóúnjẹ fọ́kọ.
Jésù. Àmín.
Kò burú jù tó obìnrin bá lọ sí ìgboro, tó bá ń padà bọ̀, tó rí àwọn beautiful short, àwọn top tó jẹ́ pé tọkọ bá bu sára, tó bá jáde lọ báyìí, àwọn obìnrin á máa kọ̀ máa ṣàyẹ́sí ẹ̀ ní owó á bẹ̀rẹ̀ sí wa ní. Olúwa kó gbélé yín lọ́wọ́.
Àmín Jésù.
Jealousness ò ní pa yín kú. Ayọ̀bọ̀lá yóò jẹ́ ìpín yín. Ẹ lọ wọnú ìṣògo tuntun.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Bó o bá gbàgbọ́, bó ti rí gbà, kí hallelujah méje tó rinlẹ̀ dáadáa.
Hallelujah. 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 Hallelujah.
Hallelujah. Ọkùnrin kọ́kọ́ lò for 18 days non-stopping. Kóbìnrin lò for 14 days non-stopping. Dánlẹ́yìn ẹ̀ tí ì gbọ́ tán, ẹ̀ ti ń lọ. Ó dáa, ẹ̀ ti gbọ́ tán àbí? Ẹ lọ lo mẹ́sẹ̀ fẹ́ lò. Lẹ́yìn ẹ̀ máa lò ó. Tẹ́ bá ti bu ṣíún nínú ẹ̀ báyìí, ẹ̀ ó máa ń hó dáadáa. Ihò ẹ̀kẹ́ náà ló mátà. Tẹ́ bá ti fi wẹ̀, ẹ bẹ̀rẹ̀ fún ọ̀tẹ́ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Your prayer should be based on ire mi ní gúúsù, ire mi láríwá, hey, ire mi ní ìlà oòrùn,
Níwọ̀ oòrùn tọ̀ mí wá.
Lórúkọ Jésù, ire yín yóò tọ̀ yín wá.
Àmín Jésù.
Ẹ ní ṣubú ara.
Àmín o Jésù.
Ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín.
Ẹ jọ̀ọ́, ṣé ìdílé Ajíbóyè ti gbà? Ṣé ìdílé bàbá jẹ́jẹ́ ti gbà? Ẹnu tán o, amen. Kí ẹ wá yí church ká ní ìgbà 7. Bí mo ṣe gbàdúrà torí tí mo kàn yẹn, kẹ́ ìgbà sí kẹ́ kọrin náà nínú prayer point yẹn. Àwọn tó máa bèrè fún ìtọrẹ àánú máa dé o. Hello, ẹ ṣé o, ẹ má fọ̀tá pé o, ẹ ṣé o. Ẹ sà, ó lè kó kó tẹ̀ tún fakọ́ sí owó tó wà lápò yẹn fún mi ní àfọ̀. Ẹ jọ, mo mọ̀ pé ò ní fún o torí pé ó fakọ́ sí, ṣùgbọ́n fàyọ̀ fún. Amen.
Amen.
Mo ti sọ fún yín rí, fàyọ̀ lórúkọ Jésù, ẹ̀ ní ṣubú dànù. Ó ṣe ní ẹ̀fẹ́ lọ ìyẹn lọ bẹ́ẹ̀. Jíjẹ mímu ìtọ́jú kókò yìí padà. Má jẹjọ, má jẹ ajá, má jẹ lẹ́dẹ̀, má jẹ obì, má jẹ ìgbín, kí nǹkan ẹ̀ má bàa máa wọ́. Lórúkọ Jésù, tí wọ́n lè rí bẹ́ẹ̀ o.
Àmín Jésù.
You know, now, yes. Mo fẹ́ kó máa lọ sí. Sọ pé mẹ́yà sì wọ́n wá.
Bí a sì wọ́n wá.
Mẹ́yà sì wọ́n lọ.
Bí a sì wọ́n lọ.
Ń ṣe lájọ wá Jésù wá o.
Jésù wá o.
Mẹ́yà ara nínú o.
Ilé ara rẹ̀ mọ́.
Ẹ mọ̀ kéèyàn náà nínú. Kó wáyọ̀ lọ sí Láti bí ìkọ́dẹ̀ débẹ̀ kó má bẹ́ nìyẹn, ó rà rìnnù nìyẹn. Sọ pé mi ò ní rà rìnnù.
Òní rárìn nínú lórúkọ Jésù.
Ọ̀rẹ́ mi tí mo gbàgbé sí kalẹ̀ kó wá mi rí lẹ́kọ̀ọ́.
Orí mi tí mo gbàgbé sí ìfẹ́ kó wá mi rí lẹ́kọ̀ọ́. Kó wá wá mi bọ̀ nísinsìnyí.
Tèmi ni mò ń sọ, mi sọ ti yín.
Èmi ni mo sọ ìsọjí.
Ok. Ire wa tá a gbàgbé sílé wa.
Ire wa tí a gbàgbé sílé wa.
Èyí tá a gbàgbé sí ìlú wa.
Èyí tí a gbàgbé sí ìlú wa.
Láti wákàtí yìí.
Láti wákàtí yìí.
Kó ṣàwárí wa.
Ó ṣe àwárí lórúkọ Jésù.
Ká fọlá jiyọ̀.
Fọlá jiyọ̀.
Sáré gbàdúrà yìí pé bàbá.
Bàbá.
Nínú oṣù tuntun yìí.
Nínú oṣù tuntun yìí.
Oṣù ológo yìí.
Oṣù ológo yìí.
Oṣù ọlọ́lá yìí.
Oṣù ọlọ́lá yìí.
Oṣù àwọn ọmọ oníbìnrin.
Oṣù àwọn ọmọ oníbìnrin.
Má jẹ́ kí tèmi jábọ́.
Má jẹ́ kí tèmi jábọ́, Ọlọ́run.
Ìwọ tó bí ní March, náwó ẹ̀ sókè. Hallelujah.
Hallelujah.
Àwọn tó ń kúrò ẹ̀ máa wòrán sí o. Ìwọ tó bí bàbá ẹ̀ ní March, náwó ẹ̀ sókè.
Machala.
Ah, ok, ìwọ tó bí náwó ẹ̀ sílẹ̀, ẹ̀gbọ́n sílẹ̀. Ìwọ tó bí ìyá ẹ̀ ní March, náwó ẹ̀ sókè. Ah, ẹ̀mí mímọ́. Àwọn ọmọ tó superior jù lélẹ́yìí. Bàbá wọn olùṣọ́ àgùntàn ní àwọn ọmọ mi ni wọ́n. March ni wọ́n bí daddy àwọn ọmọ yìí àti ìbọn tó wà ta yẹn. March 7, am I correct? March 7 ni wọ́n bí àwọn bí bàbá wọn. March 7 náà bí mi, amen. Ńgbà tí ìyá wọn débi, ìyá wọn náà March ni wọ́n bí. March 3, right? 13, 19. Okay. Wọ́n bí èmi àti bàbá wọn ní March 7. Òun lẹ́ fi rí wípé ọmọ olùṣọ́ ni wọ́n. Tó bá tó tẹ̀ kán sí máa máa san school fees wọn. Amen.
Amen.
Ìyá wọn ti dán ọ̀pọ̀ fún mi. Ó náà mi ni wọ́n. So ìwọ tó bá mọ̀ dé ọ̀rọ̀ òde yẹn, then ẹ bá mi gbàdúrà kan, ẹ ní àwọn kan rò mí kiri. Olúwa gbéṣẹ́ lé wọn lọ́wọ́.
Olúwa gbéṣẹ́ lé wọn lọ́wọ́.
Tó bá rò ó, má jọ nísìnyí. Ibi tí wọ́n sì ti ń rò ó lọ, jọ kó eléyìí ní lọ́nà. Kí tí wọ́n já kulẹ̀. Wọ́n má rọ́nà lọ. Àmín. Hallelujah lákàn.
Hallelujah.
Ẹ jẹ́ sọ kiri kan fún yín. Bẹ́ẹ̀ ṣe wáyé lérò pé wọ́n ròyìn kiri. Wọ́n ròyìn. Bọ̀bọ́ ṣe wù kọ́ ròyìn tó. Ẹ lọ wé gèlè. Ẹ jẹ́ fìlà. Má rí wọn. Lágbára ìgbẹ̀rẹ̀ àgùntàn yóò dára fún yín. Sáré bí ẹnìkan mú kíákíá. Sọ pé lónìí, ayọ̀ rẹ ò ní dínkù. Ayọ̀ rẹ yóò pèlè. Gbogbo ohun tó ń fọkàn fẹ́. Gbogbo ohun tó ń fẹ̀mí béèrè. Gbogbo ohun tó ń fahọ́n rẹ béèrè. Ní orúkọ Jésù yóò tó ẹ lọ́wọ́.
Wọ́n kọ́.
Ire ayọ̀ ní forí rẹ dá.
Ire ayọ̀ ní forí rẹ̀ dá.
Láti àkókò yìí lọ.
Láti àkókò yìí lọ.
Ìwọ kò dúró láì dẹ́nìkan mú.
Wọ́n kọ́ dúró láì dẹnìkan.
Bí mímú mi sì pèsè máa. Must you say that? Àwọn boys á ti dọ́ọ̀bù jù ní school. Tó bá wà school wọn máa ń kíyàn wò. Mo náà ṣe tètè pass polytechnic. Hallelujah.
Hallelujah.
Sọ pé bàbá.
Bàbá.
Wọ́n ìránṣẹ́ tí mo dì mú yìí. Mo ò tún jẹ̀yà mọ́. O ti rẹ́ni bá rìn.
O ti rẹ́.
Bá àbá rẹ́ni bá rìn.
Báwo rẹ̀ bá rìn.
Ọ̀nà kì í tètè yá. O ti rẹ́ni bá rìn látòrí lọ. O ti di ògo mú. O ti di ọlá mú.
O ti di ọlá O ti di ọrọ̀ mú.
O ti di ọrọ̀ mú. O ti di owó mú.
O ti di owó O ti di ìgbéga mú.
O ti di ìgbéga mú. O ti di àṣeyọrí mú.
O ti di àṣeyọrí.
O ò ṣe é dá dúró. O ò ṣe é sọ mọ́lẹ̀.
O ò ṣe é sọ
O ò ṣe é pa. Àmín.
Àmín.
Sọ́dí àdúrà.
Jehovah
Jésù Kristi wọ́n kí ẹ̀mọ́. Wọ́n ìránṣẹ́ tí wọ́n ti mú ìbàbá. Darí ẹ̀ṣẹ̀ ní rẹ̀ jí. Sọ ayé rẹ̀ di ọ̀tun. Bàbá bàbá.
Ò ṣe dádúró, ò ṣe pa, ò ṣe dààmú, ò ṣe sọmọlẹ̀. Ọ̀nà rẹ̀ náà, gbogbo rẹ̀ buyọ, ìyanu àṣẹ, wà á lọ fẹ́ ṣe. Jésù Olúwa wa. Ṣé kí ọlọ́fẹ́ ti bàbá? Oore ọ̀fẹ́ tí ọmọ, àṣẹ tẹ̀ mímọ́. Kó gòkè bà sórí, kó sọ yín di alágbára. Wájú sí pẹpẹ, kó wò yín sàn, kó gbà yín là, kó dá yín lọ́lá, kó má ṣe dá yín lóró. Ògo tuntun, ẹwà tuntun, kó wọ inú ayé yín lọ. Gbogbo ohun tẹ́ ẹ gbé lánàá tí ò ṣe gbé. Láti ìsinsìnyí lọ, ẹ ó lọ mú.
Àmín.
Ó dohun tẹ́ ó mú.
Àmín Jésù.
Ẹ fẹ́ fi heavy mind, heavy heart, ẹ fẹ́ fi gbé lánàá. Kò wá ṣe é gbé. Láti àkókò yìí lọ, o ti gba ìyọ̀ǹda lọ tó lọ mú bó ṣe tọ́.
Àmín Jésù.
Lọ mú bó ṣe yẹ. Kó o lò fún ògo Ọlọ́run. Kó o lò fún ìgbélékè ayé rẹ. Ìdílé rẹ lórúkọ Jésù wọ́n mọ̀ ẹ́ sí rere.
Àmín Jésù.
Láti àkókò yìí lọ, o di ọlọ́lá, o di ọlọ́rọ̀, o di ológo, o di ẹni ayé yẹ. O ní pàdánù, o ní tọrọ jẹ.
Àmín o Jésù. Àmín.
Ògo ni fún Kristi.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Níwájú ìtẹ́ Ọlọ́run sọ fún mi pé ẹnìkan wà níbẹ̀ yẹn tí ọkọ ẹ̀ fẹ́ fi lẹ̀. Wọ́n ti kú ẹ̀, ó ti pọ́sẹ̀ 3. Hallelujah. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀mí ìgbọ́ra ẹni yé á wọ inú yín lọ. Àtiwọ́ àti ọkọ àti aya lórúkọ Jésù, ẹ̀mí ìgbọ́ra ẹni yé àti òróró ìgbọ́ra ẹni yé, Olúwa á gbé wọ̀ yín. Ọ̀run á tú lé yín lórí. Ẹ ó rí àánú gbà. Gbogbo bí táyé ti fẹ́ kọ̀ ẹ́ sílẹ̀, ó di òkú ayérayé. Ẹ̀yin obìnrin wọn, ẹ di àga ìkẹ́. Wọ́n ní kẹ́ ẹ di àga ìkẹ́. Nínú ilé ọkọ yín, ẹ lọ di àga ìkẹ́.
Àmín Jésù.
Ọmọdé á máa kẹ́ yín.
Àmín.
Àgbà á máa kẹ́ yín.
Jésù.
Ọkùnrin obìnrin á máa kẹ́ yín. Onílé àlejò á máa kẹ́ yín. Bàbá ọkọ, ìyá ọkọ á máa kẹ́ yín. Ògo ọ̀run á farahàn. Ẹ̀yin ọkọ náà, ẹ̀ ní dàsátì. Ẹ̀ ní dìkọ̀ sílẹ̀. Ayé yóò ní burú. Òun tó fi ṣọkọ. Ẹ ó jẹ gàba. Amen. Do you know the meaning of jíjẹ gàba? Take dominion over your home is released to you today. In the name of Jesus. Go and be glorified. Kúrò níbi yẹn. Ìwé tó máa fẹ́. Ọba àwọn ọba.
Kábíyèsí bàbá.
Imú ọmọ ẹ̀ tó ń fẹ́ Olúwa jẹ́ kó dákẹ́ jẹ́. Imú ẹ̀ kó má fẹ̀ mọ́. Jẹ́ tó wà máa handsome sí. Má jẹ́ ọmọ disturb lọ́lọ́wọ́. Ògo ni forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Gba ọgbọ́n tuntun. Ẹ̀yin ọmọ wọ̀nyí tẹ́ tọ́jú tẹ́ rẹjú mọ́ mi. Bóyá ẹ gba ọgbọ́n tuntun. Ẹ gba ìmọ̀ tuntun. Ẹ gba òye tuntun. Ìlú òyìnbó yá. Mo nílùú òyìnbó yá. Ilé ẹ̀kọ́ gíga yá.
Àmín Jésù.
Sẹ́rí ẹ̀rí Michael, ẹ̀rí Michael. Instead of him to be looking at me, ó wà tọmọ yẹn. Ìwọ tún ni ìwọ, ìwọ, ìwọ. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń wò mí, look at me, oya, look at me. Esther, look at me. Oya, ẹ gba ọgbọ́n tuntun. Ẹ gba ìmọ̀ tuntun. Michael, look at me. Oya, ẹ gba ọgbọ́n tuntun. If you don't see me, you don't see anything. Ẹni tí kò rí mi, kò rí nǹkan. Ìwọ tó fẹ́ gbọ́ láti tẹjúmọ́ mi. Tẹjúmọ́ mi fún ìgbàlà lórúkọ bàbá. Lórúkọ ọmọ. Ẹ rí ìsìnkú Ọlọ́run gbọ́n jù yín lọ. Ọlọ́run fẹ́ kẹ́ lo idẹ ojú yín kẹ́ lè fi rí mi. Rọ́jú ẹ̀ mọ́ mi. Ṣẹ́jú, ṣẹ́jú, ṣẹ́jú. Lórúkọ Jésù, lágbára ẹ̀jọ̀dá àgùntàn, wọn ò ní pín tiyín lẹ́lẹ̀ tẹlòmíràn. Ẹ tí ìrírí ni, ó ti bẹ̀rẹ̀ láti patí. Wọ́n á máa gbé tílé oúnjẹ bọ̀, àsọtẹ̀. Wọ́n á dẹ̀ dọ́dọ̀ yín báyìí. Wọ́n á gbé fẹ́ nìyí, wọ́n á fún ẹnìkan dá. Wọ́n á gbé fẹ́ nìkẹta. Tó bá wá panu mọ́, tí ò lè sọ̀rọ̀, àwọn méjì tó wà wájú àtẹnìkẹta wọ́n jẹ́ máyé. Nígbà tó máa gbé the next batch wá, wọ́n kàn kọjá ẹ̀ lọ síwájú. Àbí kó má pín dọ́dọ̀ ẹ̀ mọ́, kó pín látẹ̀yìn lọ. Lórúkọ Jésù, wọn ò ní pín tiẹ̀ ní tẹlòmíràn. Wọ́n fẹ́ ṣe mí bẹ́ẹ̀ mọ́ lọ sókè tí pupa. Èmi àtẹ̀gbọ́n mi ta jọ kúrò ńlé. Bá a ṣe dé patí yẹn, wọ́n bá gbé iyán fún àwọn tó wà níwájú wa with the hope pé àwa ló kàn. Hello?
Wọ́n ṣe ń gbé bọ̀, wọ́n kò kọjá wa ní. Mo kàn ta wọ́n sẹ́sọ tó wà lẹ́yìn. Mo ní àwa tó wá láti Èkó ti jẹun. Amen. Wọ́n supply wa fully ni. Bí wọ́n bá dákẹ́, tara bá dákẹ́. Wọ́n wá torí bọ́ọ̀lù ṣọ́ ṣiṣẹ́ àánú fún ẹ wá lọ́jọ́ kónú yàrá. Tó fẹ́ rà àánú gbà, àbó ti rí ni. Oh, step out. Kò visit. Amen. Kò ṣe visitation. Kò lọ jágbà. Mo dé ní ọ̀rẹ́ mi kan lọ́jọ́ kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ka owó tó kó dé. Amen. Wọ́n bá kàkàkàkà wọ́n yẹ káwọn wọ́n fẹ́ tọ́jú ó fún ìyàwó ẹni tiẹ̀. Ah, olówó dẹ̀ ní ọlọ́rọ̀ ni, torí olówó jù mí. Amen. Bí wọ́n ṣe fẹ́ wọ́n fẹ́ mo ní chief, what's your problem now? And if say I no dey here, I must say I no dey there, make you forget me. Do my own. Only let me send it to you. Ah, no, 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 no. I carry motor come. I fit carry am. Amen. Tí o bá yẹ pé mo panu wọn. Nígbà tí alàgbà yẹn débẹ̀, ó ní ta ló kù? Ó ní kò gbogbo àwọn ọmọ tó kọ́, ó ní kò sọ́ba láàrin wọn. Nígbà tó máa qualify David, wọ́n ní ẹ̀ o, wọ́n ló kó ẹnìkan darandaran ní agbo ẹran ló, agbo ẹran ló ṣe kí ni? Òun ló ń ṣọ́. Kọ́ bá lè discourage Sọ́ọ̀lù, kọ́ bá lè dúró de tàbí yàn lọ́ba. Gbogbo ẹnikẹ́ni tó dúró nínú ilé yín, nínú ìdílé bàbá yín, tó o bá rẹjú mọ́ mi, tí ẹ bá ẹni ẹ ó kọjá lọ nígbà tó bá kọjá. Bàbá mi o, máa kọjá lọ. Hallelujah. Ọkùnrin yìí kẹ́. Hallelujah. Gbogbo àwọn tó dúró ní ẹnubodè ògo rẹ tó lọ́n fẹ́ fi tiẹ̀ ṣàpínlẹ̀ lórúkọ Jésù Kristi kan tó débẹ̀, ọ̀run apalẹ̀ wọn mọ́. Ẹ̀mí mímọ́ apalẹ̀ wọn mọ́. Gbogbo ẹnikẹ́ni nínú ìdílé bàbá ni, nínú ìdílé ìyá ni, nínú ìdílé ọkọ àbí ìdílé aya, ní àárín ìjọ ni, pàápàá nínú ìjọ yìí àbí ní àdúgbò ibikíbi tó gba ilé sí, lórúkọ Jésù tó náà fẹ́ fi tiẹ̀ ṣàpínlẹ̀, mo pàṣẹ bí ìgbà tí ìrìnjú Ọlọ́run ní orúkọ Jésù, ní agbára ìjọ̀dá àgùntàn, Olúwa kó palẹ̀ ẹni náà mọ́, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù fún ìgbélékè ayé rẹ̀, fún àtirówó náà rẹ̀, fún àtirọ́lá lọ́wọ́ rẹ̀, fún àtirógolo rẹ̀. Olúwa kó fọ̀tá rẹ̀ ṣe ètùtù. Ògo ni fún Kristi lókè ọ̀run. Jésù Olúwa wa. Kó o tó ká hallelujah méje, Ọlọ́run mi, kó o tó ká hallelujah mi, wo ojú ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́. Mi ò sọ pé kó ranjú mẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹlòmíì wà bẹ ẹ̀yìn ojú ẹ̀ tó bá wò ó from far, ẹ̀rù ń bà yàn, kó má tún lọ ràn mọ́ yàn. Jọ̀ọ́ kó wo kó dẹ̀ smile. Ẹni tó ń gbòòrè bọ̀ wá fún ẹ bó ṣe máa rẹ́rìí sí ẹ̀yẹ. Alàgbà ojú ẹ le jù. Smile. Look at me and smile. Okay, ó ń wò mí bẹ́ẹ̀ yẹn. Nice one. Aka wọn mọ́ra, aka wọn mọ́ra. Tí bá ń kọ́ lọ́bọ̀ wá fún ẹ tó bá ká máa rò pé orí ṣe. Ẹ kò fẹ́ pè é síṣẹ́ wa lọ ká mọ́ra. Eléyìí máa náwó mi, á náwó mi síbi mi. Ẹ sà, yeah, smile. Kí hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.